Ẹni tán rán sí mi yẹn, ẹ jẹ́ kí n dárúkọ ẹ̀. Ustaz Abdulwahab Gamawi. Wọ́n bìlíìfì pé òun yẹn ó súnmọ́ mi bákan, àbúrò mi ló wà nílé ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ولا عدوان إلا على الظالمين. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àṣẹ́kùbọ̀ ìkẹ́ àtàsálátù tá a ṣe fún Ànábì wa Muhammad kó máa lọ bá bàbá wa àgbà olóríire àkọ́kọ́, Mawlana Sheikh Adam Abdullah Al-Ilori. Huwa alladhi sammakum al-markaziyyin. Bàbá yìí náà ló sọ gbogbo àwa tá a jòkó lẹ́gbẹ̀ẹ́ bàbá láyé yìí ní markaz, pé ká máa jẹ́ markazi, gẹ́gẹ́ bí Ànábì Ibrahima bó ṣe sọ gbogbo àwa mùsùlùmí ní orúkọ tí à ń jẹ́ yìí. Àmọ́ fáàrí ńláńlá ni kí wọ́n sọ pé ana markaziyun. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa bá bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Ilori. Lára orúkọ tí wọ́n sọ wáyìí, orúkọ tí wọ́n sọ wáyìí gan, ó tún fẹ́ bo orúkọ táwọn òbí wa sọ wá tá à ń gbé bọ̀ láti ilé, ó bò mọ́lẹ̀. Kí Ọlọ́run kí ó bá wa ṣàlékún kẹwọn. Bàbá àgbà Mọ̀lánà Mudirul Markaz Sheikh Muhammad Habibullah Adam Abdullah Al-Ilori, ìfẹ́ tí Ọlọ́run ọba jù sí gbogbo ayé náà, huwa alladhi ba'atha fil ummiyina rasulan. Àṣé bàbá wa Mọ̀lánà Mudirul Markaz, àwọn náà ni ẹni tí ń kọ́ wa lẹ́kọ̀ọ́, tí ó ń tawájí. Ọlọ́run ọba ò ní ká yín lẹ̀ báyìí, ẹ máa bẹ lọ lórí mímọ̀, lórí Islam, lórí imani. Albarka ọlá Ànábì wa Muhammad. Bàbá tó ti dé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí wọ́n máa kọ́ wa lórí muhadara wa tuntun, Madil Markaz hadiruhu wa mustaqbaluhu. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́, gbogbo ayé tó fẹ́ gbóhùn yín.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Alhamdulillah wassalatu wassalamu ala ashraf rusulillah Sayyidina Muhammad bin Abdullah wa ala alihi wa ashabihi wa man wala. Àtọrọ ìkẹ́ tọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ náà kó máa lọ títí tọ́lọ́run ó fi jogun lẹ̀ àti gbogbo àwọn tó bá wà lórí ẹ̀. Kọ́lọ́run má jẹ́ kí ìkẹ́ náà kó pin, káwa náà rí gbà nú ẹ̀.
Àmín.
Bàbá Sheikh Adam kan rí gbà ń bẹ̀, àwọn òbí wọn kan rí gbà ń bẹ̀, àwọn àáfàá àwọn kan rí gbà ń bẹ̀, gbogbo àwọn tó bá lẹ́tọ̀ọ́ sí kí wọ́n rí gbà ń bẹ̀, àti gbogbo òkú mùsùlùmí káàkiri àgbáyé.
Àmín.
Kọ́lọ́run bá kó bá wa mú ìkẹ́ náà, ìgẹ̀ náà, kó bá wa mú bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. So mo wá kí gbogbo mùsùlùmí ní orígun mẹ́rẹ̀ẹ̀rin tí a wà pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Èyí tó fi ń dájú ní kíkí, òun náà ni mo fi kí gbogbo wa yìí.
Gbólóhùn àlàáfíà.
Gbólóhùn àlàáfíà.
Allahu akbar.
So ká máa wà ní ìwà àlàáfíà, kọ́lọ́run kó sì jẹ́ kí a máa wà lálàáfíà ọ̀hún.
Àmín. Àmín.
Ọlá Sayyidina Muhammad
sallallahu alayhi wa sallam. Akramakumullah sir. Ó dá mi lójú pé bí gbogbo àgbáyé bí wọ́n ṣe gbọ́ sálámà yín, kálukú ó ti máa dáhùn sálámà padà, nítorí pé ẹni tí bàbá Lágége bá ṣàdúà fún, àdúà ó mọ̀, torí pé àyè àṣẹ lẹ́wà. Orí mímbàrí tẹ̀sí wà yìí, orí mímbàrí àṣẹ ni, tó jẹ́ sí pé ẹni tí Ọlọ́run ọba ò bá pè kò ní jókòó lórí rẹ̀. Ọba tó fi àṣẹ náà sí lẹ́nu kò ní gbà lẹ́nu yín. Albarka ọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Níbi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa, bàbá ti ṣàlàyé fún wa ọ̀nà tí bàbá Mọ̀lánà Sheikh Adam tí wọ́n gbà jẹ́ alimun alamiyun, Níbi ìbéèrè tá a béèrè ní halkọ̀ tó kọjá nípa pé báwo ni bàbá ṣe gba àwọn ọmọ ilé kéwú. Bàbá náà tún fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ lórí irú àwọn ọmọ tí bàbá gbà, báwo ni bàbá ṣe lò pẹ̀lú wọn tí Ọlọ́run ọba ò wá jẹ́ kí ọmọ kankan gba ìpè lẹ́nu Mọ̀lánà Sheikh Adam. Ẹ ṣàlàyé ẹ̀ fún wa pé bàbá ń bá wọn ọmọ lò pẹ̀lú ráfà ni.
Bàbá ò ṣépè.
Allahu akbar.
Wọ́n yé ṣépè.
Allahu akbar.
Bàbá ò kì í ṣépè.
Allahu akbar.
Bàbá ò kì í ṣépè.
Allahu akbar. Bàbá Láyégé wọ́n pààrà ọ̀rọ̀ wọn, wọ́n pààrà ọ̀rọ̀ wọn. Tẹ́ ẹ bá sọ lẹ́ẹ̀kan, tàòkìdì ni. Tẹ́ ẹ bá tún mú lẹ́ẹ̀mejì, tàòkìdì ni. Tẹ́ ẹ bá tún wá ń di ẹlẹ́ẹ̀kẹta, ashaddu tàòkìdàn, ń já sí pé ó dá yín lójú. A sì gbọ́ nínú tàn ní pé Mọ̀lánà Sheikh Adam wọ́n yìí ṣe.
Làánàn.
Allahu akbar.
Àwọn èyí ṣẹni tó ń ṣépè.
Allahu akbar.
Tí bàbá bá kọ́ ọmọ ń kéwú, bàbá ò dúró tì ní.
Allahu akbar.
Bó ṣe lè lo kéwú ẹ̀, bàbá ò bá wọ̀nà ẹ̀.
Allahu akbar.
Bàbá ò ní dúró lórí pé kéwú tí mo kọ́ yìí ó ti tó kó máa lọ.
Wọ́n tún bá wọ́nà bí tí ó lọ jókòó sí.
Wọ́n bá wọ́nà bí tí ó lọ jókòó.
Allahu akbar.
Tí ó fi máa rí kéwú ẹ̀ lò.
Tí ó máa fi rí kéwú lò. Allahu akbar. Allahu akbar.
Bí bàbá ṣe ń bá ọmọ kéwú lò nìyẹn.
Akramakumullah. À ń bọ̀.
Tán bá ṣẹ̀ wọ́n, èyí tán máa ń ṣe àáfàá mi, kò sí ọmọ tó lè dàbí lójú òbí ẹ̀ lápèjúwe tó lè mọ̀ ọ́ ṣe. Kò ní í ṣe é tó náà ni.
Torí bàbá ó máa fẹ́ dáadáa fọ́mọ rẹ̀ ń gbogbo.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah sir.
Nǹkan tí wọ́n bá ń wá yẹn, èèyàn máa fẹ́ kí ó lọ wájú sí i, kéèyàn ṣe dáadáa ń bẹ̀.
Allahu akbar.
Ó ní. So, bàbá ò ní, wọn ò ní ṣaburú.
Wọn ní ṣaburú fọ́mọ.
Rárá.
Wọ́n bá kọ́ ní kéwú tán, wọ́n wá ọ̀nà bí ó ṣe lo kéwú rẹ̀.
Wọ́n bá kọ́ Kódà wọn a máa fún wọn náà kàlí ńgbà kan.
Allahu akbar.
Wọ́n bá kọ́ wọn kéwú tán, wọ́n á tún fún wọn ní báwo náà ṣe fẹ́ lò.
Allahu akbar.
So ó fi wá débi pé wa'allimuhu rimayata kulla yawmin.
La ilaha illallah.
Falamma ishtadda sa'iduhu ramani. Ìgbà tó di bẹ́ẹ̀ yẹn ni bàbá stop.
Allahu akbar.
A stop wípé ok, ẹ ó yá, ẹ mọ bọ́n ṣe ń lo ẹ fún wọn ní. Torí nígbà tí tó di pé àwọn bàbá gan náà ni wọ́n tún wá dojú ẹ̀ kọ.
Ẹjá tẹ̀sí ẹ̀wò lára wọn.
Ẹ jẹ́ á tẹ̀sí ẹ̀ wò. And bàbá bá ní àà, ó dà, Ó tó báyìí, kí n kọ́ yín kéwú lápèjúwe, khalas, ó ti tó.
Ó tó gẹ́.
Bí bàbá ṣe lò ó nìyẹn.
Ibi tí alimun alamiyun, ọ̀rọ̀ tẹ́ kọ́ wa ní halkọ̀ tó kọjá yẹn, ibi tó fẹ́ mú wa lọ, òun náà ni pé àwọn ọ̀rọ̀ tẹ́ sọ fún wa yìí, kódà gbogbo orú àwa tá a rí Sheikh Adam rí rahmatullah alayhi, àmọ́ bá níyàn wọn ṣe rí, ibi àníyàn, torí ó ṣòro ṣe sà láyé tá a wà yìí, kéèyàn mú ọmọ Yorùbá, kéèyàn dìpọ̀ ọmọ Ìgbìrà, kéèyàn dìpọ̀ ọmọ Togo, ọmọ Ghana, ọmọ Abidjan, ọmọ Benin, kéèyàn wá kó wọn sínú hósítẹ́ẹ̀lì kan. Èèyàn wá gbọ́ wípé ọmọ kan ya ìyàkuyà mọ́ wọn lọ́wọ́ rí, àbí wọ́n lọ ti mọ́ police station, àmọ́ mọ́ dákú mọ́ wọn lọ́wọ́, àbí Sheikh Adam tọ́ ọmọ kan kò yè. Èèyàn ò rí pé ibi àníyàn ni lára bí ọ̀rọ̀ tí ẹ sọ fún wa ní halkọ̀ tó kọjá.
Orí yẹn Bàbá dìídì ṣe ládùúà.
Allahu akbar.
Ọlọ́run sì gbà á.
Allahu akbar.
Wípé ọmọ tí wọ́n bá mú wá sọ́dọ̀ mi, mo fẹ́ kó yè.
Allahu akbar.
Ọlọ́run gbà.
Alhamdulillah.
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 Ìyẹn ó fa kó já sí pé a ní rí kódà ìgbà tí Ruwaki wà ń bì, tójò bá kanlẹ̀ pẹ́rẹ́ nígbà òjò, Ruwaki máa kún fómi báyìí ni.
Ilẹ̀ omi ni ilẹ̀ markazi.
Bí àbàtà òun ni ilẹ̀ omi ni. So bàbá wa, bàbá ti ṣe ládùúà, àdúrà yẹn wá gbà, ọmọ kankan ò ní ṣòtútù.
Allahu akbar.
Kó gbótútù ẹ lọ. Wọn ò ní mọ́mọ kan débì kọ́mọ wá kú.
Alhamdulillah.
Alhamdulillah.
Allahu akbar.
So gbogbo eléyìí lábẹ́ bíbẹ lọ́hùn.
Allahu akbar.
Òun ni.
Ọlọ́run sì gbà.
Tọ́lọ́run sì gbà.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah. Wọn ò kó àwọn ọmọ kan wá, kódà ọmọ kan nígbà kan, ó ń jẹ́ Habib, ọmọ Benin ni. Ọmọ Benin ni. Ó kó sí kànga Markazi. Ó kó sí kànga.
Kànga tí omi tí ń bu omi.
Bẹ́ẹ̀ ni.
La ilaha illallah.
Lẹ́yìn mọ́ṣáláṣí ń bẹ̀. Ìgbà tọ́lọ́run máa ṣe tó ń mórí lọ, ìgbà tó dáàrin kan, Ọlọ́run tọ̀nà.
Allahu akbar.
Ó sì padà, ẹsẹ̀ méjèèjì ó wá fi há.
Allahu akbar.
Ìjọ Jímọ̀ níjọ tí mo wí.
Allahu akbar. Kò débi omi.
Kò débi omi.
Allahu akbar. Ah, Ọlọ́run gbàdúrà yìí.
Kò débi omi.
Alhamdulillahi rabbil alamin.
So ó wá, wọ́n ṣáwá tò àwọn obìnrin tí wọ́n ń gbálẹ̀. Wọ́n bá tò ọ̀já aṣọ wọn papọ̀ mọ́ra wọn. Wọ́n bá jù ú sí.
Wọ́n fi ṣe okùn.
Wọ́n fi ṣokùn.
La ilaha illallah.
Wọ́n bá jù ú sí ló bá dìrọ̀ mọ́.
La ilaha illallah.
Wọ́n ṣe gbé jáde padà ní.
Allahu akbar. Allahu akbar. Ah.
Kò bá kú.
Ọlọ́run gbàdúrà yìí.
Ọlọ́run gbàdúrà yẹn. Ìyẹn ni àpèjúwe kan taari.
Allahu akbar.
Àpèjúwe kan taari. Habib lọmọ yẹn ń jẹ́.
Ọmọ Bẹ̀nẹ̀.
Ọmọ Bẹ̀nẹ̀ ni.
Allahu akbar. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Kama ahsana Allahu fima mada.
Fima mada kadhalika yuhsinu fima baki.
Ọlọ́run ò dójú tì wá láyé Mọ̀lánà Sheikh Adam. Ìtẹ́ iná ń lóyí bàbá àgbọ́rù làbárí bẹ́ẹ̀, Ọlọ́run ò sì ní jẹ́ ó ṣẹlẹ̀. Albarka ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallam.
Níbi ọ̀rọ̀ ní pé bàbá fẹ́ change kúrò níbi uslubul qadim, a fẹ́ mú uslubul hadith àbí uslubul jadid, ní pé ẹ fún mi láwọn ọmọ láàrin ọdún 4 wọ́n á di àfà. Láàrin ìgbà tí bàbá tí wọ́n ń ṣiṣẹ́ ìsà, àwọn kí ni wọ́n fara kín? Torí àwọn tí wọ́n, bóyá àwọn tí wọ́n ti wà lórí uslubu tẹ́lẹ̀ wọ́n pé ó fẹ́ gbóúnjẹ lẹ́nu wa, àbó fẹ́ já wa sí kólóbó.
Ah, Ogun ńlá ni. Ogun ni. Ibẹ̀ ni bàbá ní ọ̀tá tó jẹ́ àfà. Nígbà eléyìí fẹ́ bà nìzọ́ọ̀mù wa jẹ́. Bàbá ní ọ̀tá látara bẹ́ẹ̀ láwọn èyí tó já sí pé mùnáfìkì ó di méjì.
Ó di méjì.
Bàbá ní ọ̀tá kèfèrí.
Ó di mẹ́ta.
Ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin làwọn tó tún wá jẹ́ ọmọ kíwú.
Láwọn tán fẹ́ gbà lẹ̀.
Láwọn tó fẹ́ gbalẹ̀ tí wọ́n ti kéwú jáde. Bọ̀tán gbà pé àwọn náà fẹ́ lépa bàbá. Àwọn wọ̀nyí ní ọ̀tá kẹrin, but a lè pe àwọn yẹn lọ́tà. Bàbá mọ̀ wọ́n. Bàbá ò ṣe pèlè wọn.
Nínú àwọn ọmọ kéwú.
Àà wíwò tí bàbá ń wo ẹlòmíì báyìí tí wọ́n ṣe pèlè, tán ṣáà ń ṣe, tán ń ṣe ojúṣe bó ṣe yẹ.
Allahu Akbar.
Ó jẹ́ kẹ́lòmíì máa fìlì pé òun bàbàrà. Mi rò pé o gbọ́ Yorùbá tí mo sọ.
Mo gbọ́ yé dáadáa. Tó kásàrà máa lò bó ṣe ká máa kẹ́ mọ́ bẹ́ẹ̀.
Ká rọra máa Ẹ ṣáà rọra fílẹ̀ bẹ́ẹ̀. Mi ò ní fọwọ́ ara mi tún nǹkan ṣe kí wọ́n á bàjẹ́.
Allahu Akbar. La ilaha illallah.
Èyí tí bàbá máa ń tẹnu mọ́ nìyẹn.
Allahu Akbar.
Nígbésí ayé wọn.
Allahu Akbar.
So
Kí Ọlọ́run kí ó jẹ́ Bẹ́ẹ̀ ni sà.
kí n mú kékeré bẹ́ẹ̀.
Inú ọ̀rọ̀ tẹ́ tún àlàyé tẹ́ ṣe fún wa yìí náà nísìnyí, ó ti mú ìbéèrè míì wá. Ọ̀hún náà ni pé ẹ sọ pé àwọn ọ̀nà tí bàbá ti rí, ẹ sọ pé ogun ńlá ni. Lọ́dọ̀ àwọn alákọ̀ọ́kọ́ ni àwọn aláfà, ẹlẹ́ẹ̀kejì làwọn mọ̀náfìkì, ẹlẹ́ẹ̀kẹta àwọn kèfèrí, ẹlẹ́ẹ̀kẹrin wá ni àwọn ọmọ kéwú. Wọ́n ní pé gbogbo àwọn asnáfù yìí, gbogbo àwọn irú èèyàn yìí, ẹni tí ó lè fa depression fàáfàá gangan fún Sheikh Adam, òun náà ní lára ọmọ kéwú. Torí àwọn àfáà wọ́n ti ń pé orogún òwò, mọ̀náfìkì kóun náà máa bá tiẹ̀ lọ, kèfèrí àwọn òjò papọ̀. But ọmọ tí mo kọ́ ní kéwú tó gbá bẹ́ẹ̀ mi, tó jẹun mi, tó ń gbé kéwú mi káàkiri, tó wá dọ̀tá. Báwo ni bàbá ṣe ṣe láàrin gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin tọ́lọ́run fi gbàdúrà wọn tí ò wá gbígbàdúrà yẹn, Ọlọ́run kò dáwọ́ ẹ̀ dúró?
Ó gbọ́.
Karamakumullah sir.
Bàbá ní mi ò lè kọ́lé kí n dáwó. Mi ò lè mọ sùrùhù. Kí lẹ́ ń pè?
Kí n mọ Àjà.
Kí n mọ àjà. Àbílé.
Akramakumullah sir.
Kí n wá fọwọ́ ara mi wò. Gbogbo ẹ̀ pátápátá ó wà lábẹ́ àníyàn.
Allahu akbar. Allahu akbar.
Àníyàn yẹn òun ni bàbá ń lò. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé àwọn ò ní sàsọmọ kankan.
Allahu akbar.
Àwọn ò ní bà tọmọ kankan jẹ́.
Wọ́n sì ní sàkárà ọmọ ilé kíw kankan.
Rárá. Àwọn ò sì ní bàtàfà kan jẹ́.
Gbogbo kíní yìí òun ni nǹkan tí bàbá láníyàn wípé lópin ìgbà tí mi ń bá tèèyàn jẹ́,
Allahu Akbar.
tí mi ò bá tọmọ kéwú jẹ́, Ọlọ́run ò lè bà tèmi náà jẹ́.
Allahu Akbar. Ọlọ́run ò sì bá jẹ́, Ọlọ́run gbà.
Ọlọ́run gbà.
Ọlọ́run gbà.
Torí pé Ọlọ́run òun
Iṣẹ́ yìí lágbára.
Kò ń ṣe.
Allahu Akbar. Ibi
Ṣe mọ̀ yí pé Ànábì Nuh
alayhi salatu wassalam,
alayhi salatu wassalam, iṣẹ́ ó fi pèsè ni.
La tadhar.
Ó fi pèsè.
Allahu Akbar.
Ní pé Rabbi la tazar alal ardi minal kafirina dayyara Rabbi in tazarhum yudillu ibadaka innaka in tazarhum yudillu ibadaka wala yalidu illa fajiran kaffara.
ardi innaka in tadharhum
So ó ṣẹ́ ìpè yẹn ńgbà tí wọ́n pín in lẹ́mìí. Ànábì Musa, àwọn tí mo fẹ́ ka ulul azmi mina rusul. Ànábì Musa
alayhi salatu wassalam,
Ọlọ́run rán sí Firaun. Kí ló padà ṣe fún Firaun? Ó tẹ̀rí.
Bẹ́ẹ̀ni.
Ah, mo jẹ́mi náà màá ṣe bẹ́ẹ̀.
Allahu Akbar. Àmọ́ Mọ̀lánà Sheikh Adam.
Ìkọ̀ọ̀kan náà àwọn ànábì yẹn ká máa mú.
Allahu Akbar. Gẹ́gẹ́ bí namuzaj.
Gẹ́gẹ́ bí namuzaj. But Ọlọ́run fi ànábì Muhammad kalẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Tánàbí gan fi sọ pé lam ub'ath la'anan, wọ́n gbé mi dìde lẹ́ni tí ó máa ṣépè, wala la'anan wala
Safahan.
Safahan.
Na'am.
So ìgbà tí bàbá dé, bàbá ò jẹ́ elépè. Wọ́n yìí ṣépè.
Àmọ́ ọ̀hún ti wà.
Ọ̀hún ó ń bá kéwú rìn ni.
Allahu Akbar.
Ó fẹ́, ó kọ̀, ọ̀hún yẹn wà ń bẹ̀. So ìyẹn kò sí nǹkan kan tí wọ́n lè ṣe sí yẹn. But ọ̀hún yẹn bó bá máa bí wọ́n.
Allahu Akbar.
Kó máa ẹ́ kò ní mú tẹlòmíì mọ́.
Akramakumullah.
So òun ni.
Alhamdulillah rabbil alamin. Ọ̀rọ̀ yìí ó tàn mọ́lẹ̀ sáwọn nǹkan kan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ pé ọ̀rọ̀ yìí ó máa fẹ̀ tó tàbádẹ̀ tí ń wo gbogbo àwọn jàwánìbù kọ̀ọ̀kan, a máa lé ẹ́ńfásì lórí ẹ̀ ni. Iṣẹ́ yìí pọ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe kàálẹ̀ pé bàbá wa ti ní àníyàn bẹ́ẹ̀. Àwọn ni wọ́n kọ́ mọ́ kí ó fúnra wọn, bàbá náà ni wọ́n ṣe tíra, àwọn náà ni wọ́n kì jímọ̀, wọ́n ṣe tafsir, wọ́n tún ṣe wáàsí lálẹ́.
Akramakumullah, báwo ni bàbá fúnra wọn, àsìkò wo ni wọ́n fi ń ráyè tara wọn gangan pé àwọn fẹ́ gbádùn?
Ìgbádùn.
Anakumullah. Anakumullah. Anakumullah.
Kò sí gbádùn.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Kò sí gbádùn.
Allahu akbar.
Tí bàbá fi lò
La ilaha illallah.
Júlá.
Allahu akbar. Allahu akbar. Wọ́n ṣe wàhálà ni.
Tí bàbá fi lò júlù èyí tó jẹ́
Allahu akbar. Allahu akbar.
Hayat wọn.
Allahu akbar.
Pẹ̀lú ìnira.
Allah. Lórí àtẹ̀tíra, akọ̀tíra, akọ̀mọ́nkéwú, a ṣe kútúbà, a ṣe tẹ̀fsírí, a ṣe wáàsí alẹ́.
Èmi sọ pé èmi ò ṣiṣẹ́ tíṣà.
Ẹ sọ bẹ́ẹ̀ fáwọn bàbá.
Mo ń sọ fúnra ara mi.
Nígbà ẹ ṣiṣẹ́.
Tí bàbá tí mo rí yẹn.
La ilaha illallah.
Èmi ò ní ṣiṣẹ́ tíṣà.
La ilaha illallah.
Ọlọ́run ló kàn ní pé
àdúrà tí bàbá ṣe lọ́lọ́run gbà.
Gbogbo èyí tí mò ń ṣe yìí.
Allahu akbar.
Wallahi lazim.
Allahu akbar. Ẹ̀yin náà dé bára yín bẹ́ẹ̀ ni.
Mo bára mi bẹ́ẹ̀ ni.
Alhamdulillah. Àmọ́ yín tọ́lọ́run lò yín fún ìdá. Torí ẹ̀yin yí àgbáyé. Ọlọ́run àdẹ̀dúpẹ́, àdúpẹ́. Mo sọ kankan létí bàbá Lágége, mo ní gbogbo àwa ọmọ tán mú wálé kéwú láti ya 2000.
Alhamdulillah.
Bàbá Lágége tèní yìí ni wọ́n rí, ni wọ́n fi mọ́mọ́ wálé kéwú. Bẹ̀tà àwọn tí wọ́n ti lọ síwájú kí mẹ̀lẹ́níọ̀mù tó dé, Mọ̀lánà Sheikh Adamu ni wọ́n mọ́mọ́ kí wá fún. Mo sọ bẹ́ẹ̀, bàbá lè má fẹ́ gbà sí mi lẹ́nu, àmẹ́lẹ̀ tó ń jẹ́ hakíkọ́ tó ń wà káyà. Torí gbogbo ìgbà ilé kéwú Agége ọ̀dọ̀ Sheikh Habibu ní kẹ́ mọ́mọ́ lọ. Àmọ́ táwọn yẹn bá ti wá sọ pé ọ̀dọ̀ Sheikh Habibu ni Mọ̀lánà Mudiru Markazi, wọ́n sọ pé tọ̀ Sheikh Adamu náà ni. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ yìí ó ti gbé gbogbo ọ̀nà tá a fẹ́ fi béèrè béèrè lórí jáníbù yẹn. Àmọ́ bí bàbá ṣe ń kọ́ àwọn ọmọ kéwú láwọn ọmọ kéwú, wọ́n gbọmọ ilé, wọ́n gbọmọ ilé, ṣó lásìkò kan tí wọ́n fi ń kọ́ àwọn ọmọ tiwọn nìkan tí wọ́n ń dá wọn kọ́?
Ọmọ wọn.
Bẹ́ẹ̀ ni sà, anakumullah.
Bàbá ò yà sọmọ.
Allahu akbar. Ní pé wọ́n kà sọ́sọ́ àsìkò kan pé ọmọ mi.
Rárá.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Rárá.
Wọ́n fi gbogbo ẹ̀ fún.
But bàbá jùúlẹ̀ wípé ọmọ mi, ọmọ mi, Ọlọ́run ló ń Ló ń tọ́ ọmọ fún yàn.
Allahu akbar. Allahu akbar.
Ìwọ tọ́ ọmọ lọ́mọ.
Allahu akbar.
Ọlọ́run ni ó tọ́ tiẹ̀.
Allahu akbar.
Falsafa bàbá ni ẹ̀.
Allahu akbar. Ọlọ́run sì fi dá wọn lẹ́jọ́. Ọlọ́run gbàdúrà wọn.
Kódà tí wọ́n bá fẹ́ kọ́ orin míì, wọ́n bá fẹ́ kọ́ nǹkan míì, ìgbà yẹn mo ti dàáfà. Wọ́n lè ní pé ìwọ jáde.
Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ àbí tí wọ́n bá fẹ́ kọ́ nǹkan.
Kọ́ àwọn èèyàn ní ìdára.
Tí wọ́n bá fẹ́ kọ́ Nínú ọ́fíìsì, nínú markazi Ẹ̀yin dẹ̀ wà nínú àwọn teachers.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Nínú àwọn tíṣà.
Wọ́n wà ní kẹ́ jáde.
Àà. Bàbá ní àá ìwọ.
La ilaha illallah.
Kí ló
La ilaha illallah Muhammadu Rasulullah.
So wọ́n.
Kò dẹ́ ń ṣe pé àáfàá tí wọ́n kàn rún mọ́ tí ó ń ṣe pé ẹ mọ ń tẹ́ lè pa wọn mọ́.
Àà. Mo ti ti Kánò dé ńgbà yẹn.
Allahu
Mo ti
Torí bóyá bàbá lè wọ́n pé tọ́ kò rí bí lọ náà ni Akànní kó máa jẹ́ subordinate. Allahu akbar. La ilaha illallah.
Rárá.
Innaha lakabiratun. Ó lágbára, ó ṣòro ṣe.
Rárá.
Ọmọ èèyàn kéèyàn.
Ní sùúrù, ní sùúrù.
Anakumullah.
Ẹ́
Anakumullah.
Àyíkó jẹ́ sọ́ ni sà.
Anakumullah.
Ah.
Ẹ̀mí kí pọ́ìntì yìí.
Bàbá mọ̀ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ yí pé mi ò í ṣolódo.
Allahu akbar. Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin.
Orin kan wà nínú orin tí Ghazali tó kọ nígbà tó fẹ́ kú. Níjọ́ náà tí wọ́n fẹ́ kọ́ àwọn àfá, mo wà ń bẹ̀, but bàbá yọ mí sẹ́yìn. Wọ́n yọ mí sẹ́yìn pé à ìwọ. So orin yẹn, kulli ikhwani ra'awni mayyitan fabakawni warasawni hasanan atadhunnuna bi anni maytakum lastu dhaka almayta wallahi ana.
Allahu akbar.
Orin yẹn kanlẹ̀ bẹ́ẹ̀, wọ́n kọ́ àwọn àfá, Ọlọ́run kọ́ mi.
Allahu akbar. Òun náà ni nàtíjà ti jáde lọ́rọ̀ tẹ́ sọ wípé Mùlánà Sheikh Adam ní mójútó ọmọ ọlọ́mọ, Ọlọ́run ò ní jẹ́ kọ́ ọmọ tiẹ̀ náà ráre. Allahu akbar.
Kọ́ ìdá bàbá ni.
Allahu akbar. Allahu akbar.
Ọlọ́run kọ́ mi.
Allahu akbar. Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah. Alhamdulillah.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Dédé bẹ́ẹ̀ ṣe sọ yìí náà nísìn, ọ̀pọ̀lọpọ̀ àfáà náà ti ń di ọmọ rẹ̀ káàkiri, àwọn náà ó tún mú ibìkan àkọríyà kan lára Sheikh Adam, òun náà lọ́lọ́run fi ní.
Ó ṣòro mú.
Allahu akbar. Ó ṣòro mú.
Bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n náà máa pè nísìn, ó ní àbùkọ̀ríyà.
Akramakumullah sir.
So kì í ṣe gbogbo èèyàn ní àbùkọ̀ríyà.
Allahu akbar.
Kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run fún.
Allahu akbar. Allahu akbar. Kí Ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́.
Nígbà kan bàbá fẹ́ káwọn afá fèsì ọ̀rọ̀ kan. Bàbá ti kọ́kọ́ fèsì Ashi'atul Uqul. Ashi'atul Uqul yẹn bàbá fi fèsì fún Baraima Bari. Wọ́n wá ní pé kí àwọn àfáà kí kálukú kọ kíni, èmi wà níbẹ̀ ń gbà yẹn.
Àwọn náà àsátìsà.
Àmọ́ àánú àwọn àsátìsà gbogbo etí mò ń sọ yìí Kì í ṣe pé mo fi jìnnà.
Akramakumullah. Allahu akbar.
Wọ́n wá ní wọ́n fún mi ní mòdù, wọ́n pín mòdù fún àwọn èèyàn, àwọn àfáà kọ̀ọ̀kan. Wọ́n pe tèmi ní Sọ́kùl Gufran.
Ṣẹ́ẹ̀kì àforíjì. Akramakumullah sir.
So wọ́n á pín fún kálukú. Nígbà tí ó di ìjọ tí a fẹ́ submit, Bàbá ní kálukú jókòó. Bàbá ní à ìwọ, wọ́n ní kí kálukú mú wá, èmi náà fi tèmi lẹ̀.
Ẹ náà sọ mi ti pépà tí náà.
Mo submit paper mi.
Akramakumullah.
Bàbá wa rí, bàbá wọ́n wò, wọ́n kà á lọ gàràrà. Bàbá ní à ìwọ ẹ̀yìn ògbélé Haúsá, àwọn Haúsá ó ti dá wọ mọ̀ pé
O ti gbọ́dọ̀ àwọn rí.
O ti gbọ́dọ̀ àwọn rí, mú nǹkan tó gbà á padà.
La ilaha illallah.
Ṣó o mọ̀ pé fún Ṣázìlì ó sì senior ẹ̀, fún Sàláàtì ó senior ẹ̀. Èyí tó kọ yìí ń gba nǹkan ẹ̀. So mo gbà á. Mo kúrò ńbẹ̀, gbogbo kálukú kúrò ńbẹ̀. Ẹni tí wọ́n rán sí mi yìí, mi ṣe ń sọ̀rọ̀ yìí, yóò máa jẹ́rìí sí i. Wallahu shahid. Tó bá fẹ́ sọ òótọ́, ààyè òótọ́ ló wà nílẹ̀ yìí, àsìkò òótọ́ leléyìí, yóò lè sọ òótọ́ yẹn. Ẹni tán rán sí mi yẹn, ẹ jẹ́ kí n dárúkọ ẹ̀. Ustaz Abdulwahab Gamawi. Wọ́n bìlíìfì pé òun yẹn ó súnmọ́ mi bákan nítorí pé àbúrò mi ló wà nílé ẹ̀. Torí ẹ̀ ni wọ́n ṣe rán. Òun ló wá pè mí pé bàbá rán òun sí mi wípé wọ́n ní gbogbo nǹkan tí mo ń kọ yẹn lọ tọ́jú ẹ̀ ni o.
Allahu akbar.
Kì í ṣe pé mo fi hànà ẹ̀ pé kó má kọ nǹkan kan.
Allahu akbar.
Àmọ́ àsìkò tó máa kọ nǹkan kò tó.
Allahu akbar.
Kò tí tó. Fi mọ bẹ́ẹ̀ yẹn, máa tọ́jú gbogbo nǹkan tó bá ń kọ.
Allahu akbar. Tagammada Allahu biwasi rahmati.
Iṣẹ́ tí wọ́n fi rán nìyẹn.
Lọ́dún náà.
Bẹ́ẹ̀ ni, wallahu shahid.
Allahu akbar.
Tó mo mú yẹn wá ní namuzaj kékeré.
Alhamdulillah.
Walhamdulillah.
Àlàyé tẹ́ ṣe yìí nísìnyí yóò jẹ́ kó fi hàn sáwọn èèyàn lágbàáyé pé tọ̀ kò ń ṣe wípé pépà ń jọ ìjọ òun ní pé ìkọkúkọ ni, in tó dáa ni. Àmọ́ bàbá sọ wípé tọ̀ àsìkò tí ayé ó máa rí gbogbo ohun tẹ́ ẹ máa kọ, àsìkò táyé ó máa gbọ́rọ̀ yín tí wọ́n sì máa tẹ̀lé kò tíì tó. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Ọlọ́run wá jẹ́ kó Ọlọ́run ti wá àkọ́kọ́ hádàfù yẹn, òun náà ni gbogbo ayé fi ń gbọ́rọ̀ bàbá Láyége. Mo sọ ń bí ní pé tí bàbá Láyége bá ń sọ̀rọ̀ nínú ọ́fíìsì yìí, gbogbo ayé ó máa gbọ́, Saudi ó máa tẹ̀lé wọn, àìmọye ìjọba àgbáyé wọ́n ní ọ̀rọ̀ bàbá Láyége làwọn fẹ́ gbọ́. Ọlọ́run ò ní gba bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Albarka ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Àlékún kẹ́ kọ́nà kó ṣe fún bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Aluri. Kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ lọ tá a sọ̀rọ̀ bọ̀ níbi ọ̀rọ̀ mẹ́ríkàzì iṣẹ́ bàbá Láyége Wọ́n máa lọ síbi ọ̀rọ̀ Sheikh Adam táwọn èèyàn ò gbọ́ rí ni. Ẹ̀ náà la fi sọ pé huwa alladhi sammana almarkaziyina min qabl. Torí sammakum ni mo kọ́kọ́ fẹ́ lò. Àwọn èèyàn máa pè bóyá mi ò sí ń bẹ̀ ni sammana almarkaziyina min qabl. Orúkọ yìí sì dáa ní pé ká pè yẹn ní markazi.
Wa fi hadha Liyakuna ar-rasulu alaykum shahidan.
Bẹ́ẹ̀ ni. Allahu akbar.
Wa takunu shuhada ala an-nas.
Yóò wá débi ní ni'mal mawla wa ni'man nasir. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
So èyí tí mo fi kún yìí náà.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Fi hadha liyakuna ar-rasulu alaykum shahidan. Gbogbo wa tí kálukú hù lẹ́yìn bàbá.
La ilaha illallah.
Àtẹ̀yí tó ń hù lọ́wọ́. Liyakuna ar-rasulu alaykum shahidan.
Allahu akbar. La ilaha illallah.
Wa takunu
shuhada ala an-nas.
Àwa tá a dúró yìí, shuhada ala an-nas.
La ilaha illallah.
Àwọn tọ̀hún yẹn, wa takunu
Rasul alayhim
alayhim shahidan.
Allahu akbar. So wa aqamu salata wa atu zakati. Òun náà ni kí táwọn bàbá wa ń kọ́ àwọn ọmọ nílé kéwú ń bí. Fa ni'mal mawla wa ni'man nasir. Ìjọ tá a pàdé Sheikh Adam báyìí, ó dì mọ́ wá ní pé ni'mal mawla wa ni'man nasir. Ìkẹ́ Ọlọ́run kó máa bá bàbá Mawlana Sheikh Adam. Bismillahi kul wallah. Bismillahir rahmanir rahim. Kul wallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá wa àgbà.
Kọjá síwájú. Èyí tó ń gé tó ń gé.
Eléyìí pọ̀ ni. Torí
Kó ní pé nìṣó. Ẹ dá mi dúró lánàá. Mo gbà fún yín.
Bẹ́ẹ̀ ti sọ wípé
Lénìí ẹ ní dá mi dúró.
Bẹ́ẹ̀ sọ fún wa pé bàbá change láti, wọ́n fẹ́ change láti al-uslub al-qadim.
Ṣe rí kíní ìtàbá ètè múlẹ̀.
Náà.
Ọjọ́ máa máa gorí ọjọ́.
Akramakumullah. Òun ni.
So
bí bàbá ṣe wá change sí al-uslub al-jadid, àwọn obìnrin bàbá ti fi sínú dàáìmù risala aywa
dawrul mar'a fil mujtama.
Bẹ́ẹ̀ ni, ní pé bàbá ní a máa kọ́ àwọn ọmọ obìnrin wa ní kéwú, torí pé àwọn náà ní dáórù, wọ́n ní pàtì táwọn náà fẹ́ play, wọ́n ní róòlù táwọn náà fẹ́ play nínú society. Níjọ́un àwọn bàbá tí wọ́n ń kọ́ àwọn ọmọ ń kéwú tẹ́lẹ̀, wọ́n èé fún obìnrin láyé kéwú rẹpẹtẹ. So báwo ni Mọ̀lánà Sheikh Adam ni wọ́n ṣe bẹ̀rẹ̀ tọ́lọ́run dẹ̀ fún wọn láṣeyọrí lórí àwọn obìnrin? Torí wọ́n dìdí ní ààyè nínú Risalatul Markaz.
Wọ́n sì láyè ní Markaz.
Allahu Akbar.
A ní nísìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yawmun Nisa.
Bẹ́ẹ̀ni. Táwọn obìnrin Markaz náà sọ Lárúbáwá tí wọ́n máa ṣe wá sí tí wọ́n máa gbà Allahu Akbar.
Ọlọ́run ló gbà á níṣẹ́ tí wọ́n fẹ́ ṣe.
Allahu Akbar. Ọlọ́run ló gbà á níṣẹ́ tí wọ́n fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni. Bàbá fẹ́ kọ́ wọn. Ọlọ́run gbà yí pé kí wọ́n kọ́ wọn. So mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Allah. Kíkọ́ tí wọ́n kọ́ wọn yìí, Ọlọ́run wá jẹ́ kó ní nàtíjà, torí àwa náà rí àwọn.
Ẹ̀yìn ní ìsìn a ní àwọn àsátìzà.
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn àsátìzà tá a ní, àwọn tó jóbìnrin wà ń bẹ̀. Ní Markaz lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, tí wọ́n ń ṣe ẹyọ kan.
Tí wọ́n ń ṣe ẹyọ kan. Tí wọ́n ń kọ́ àwọn ọmọ ní kíláàsì.
Bẹ́ẹ̀ni. Tó jẹ́ sí pé Markaz yìí náà nílé
Tó já sí pé ilé kéwú tó kọ́ wọn tó rè wọ́n jáde, Markaz yìí náà ni.
Ẹgbẹ́ tọkùnrin gan bá talù wọn, tí ò bá dúró dáadáa, wọ́n fìdí ẹ̀ wọ́n lẹ̀. Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin. Nǹkan yẹn lórí ọ̀rọ̀ táwọn obìnrin, odidi halkọ odidi ni ẹ máa ṣàlàyé fún wa.
Nítorí pé béèyàn ṣe gbé obìnrin àtọkùnrin papọ̀, kódà a gbọ́ nínú àwọn ìtàn tó jẹ́ sí pé àwọn obìnrin kan wà tó jẹ́ sí pé nàtíjà tí wọ́n mú jáde markazi pẹ̀lú tàfáwùkù ni.
Jẹ́ fún ẹ lápèjúwe.
Anakumullah.
Tàfáwùkù yẹn
Bẹ́ẹ̀ ni sà.
Ó bẹ̀rẹ̀ tipẹ́, kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Allah.
Kí n dárúkọ àwọn kan: Kudrat Abdulrauf.
Alhaja Kudrat Abdulrauf.
Alhaja Kudrat Abdulrauf nìbàdàn ló wà.
Kudrat
Ọkọ ẹ̀ ní Abdulrauf Rẹpẹtẹ. Abdulrauf Rẹpẹtẹ yìí, ìgbà tí bàbá bá wọn dá máàdì kalẹ̀, tí àáfàá wa, bàbá wa Sheikh Abdulsalam,
Sheikh Murtada
Murtada Abdulsalam
rahimahullah rahmatan wasi'a,
tí wọ́n wá tààwùn pẹ̀lú bàbá wípé àwọn náà fẹ́ dá irú ìtẹ̀dálẹ̀ yìí lẹ̀. Àwọn Sheikh Raji ni wọ́n rán lọ.
Hafidhahullah wa ra'ah.
Ní bàbá rán lọ ọlọ́dálẹ̀ bó fẹ́ léni ní máàdì tí wọ́n mọ ọlá tó wà fún Markaz. Mo ń sọ eléyìí ní nǹkan tí ẹnu mi gbà. Àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀, Haji Raji Suleiman ni bàbá rán lọ. Náà bẹ̀rẹ̀ ilé kéwú fún wọn, náà gbé bọ́ọ̀dù kalẹ̀, náà fi bọ́ọ̀dù, blackboard àti chalk náà fi bẹ̀rẹ̀ fún wọn.
Kán máa lọ kọ́ máa ń kéwú ń bẹ̀.
Kán kọ́ wọn kéwú. Àwọn Haji Raji bẹ̀rẹ̀ 1957 ni wọ́n bẹ̀rẹ̀ ilé kéwú MAD nìbàdàn.
Elékùrọ́.
Elékùrọ́. But gbogbo eléyìí tá à ń sọ yìí, ẹni tó bá fẹ́ kó gbà,
Náà.
ẹni tó bá fẹ́ kó nírọ́ ni. But tarikh yu'idu nafsa.
Allahu akbar. Mọ̀lánà sí ọ̀rá jí wọ́n sì ń bẹ láyé.
Sheikh Raji wà. Lẹ́yìn ìgbà tí Sheikh Raji kúrò ní 1958, àwọn Haji Raji wọ́n lọ Masari. So ìyẹn sọ bàbá nìkan fi bẹ̀rẹ̀ ni. Òun ni Sheikh Abdulghani Salahuddin ló take over. Ó kọ́ wọn ní máàdì yẹn.
Náà ń jọmọ Markaz.
Àà, classmate ni wọ́n pẹ̀lú Haji Raji. So òun náà kọ́ wọn. Inú àwọn tó kọ́ yìí, inú àwọn tán kọ́ nígbà yẹn ní Mad Ìbàdàn ní Abdulrauf Abdulrauf Mustapha.
rẹpẹtẹ. Allahu Akbar. Wọ́n wá jẹ́ ọkọ.
Wọ́n wá parí Rabia ní Markaz. Wọ́n máa parí Sanarabia ọdún kan, wọ́n á ṣe ìdánwò.
Ìparí ọdún wọn láti Ìbàdàn yẹn, wọ́n á wá parí ẹ̀ ní Markaz Níbí.
níbí. Akramakumullah.
So inú àwọn tó wá wá bẹ́ẹ̀, Abdulrauf Mustapha yìí ó jẹ́ kan bẹ̀. Hadiyatullah
Abdulrasheed.
Abdulrasheed
Naam.
ó jẹ́ kan bẹ̀. Àfáà wa níbẹ̀ Abdulwahab òun náà jẹ́ kan bẹ̀. Orí Ọlọ́run ò ṣe fọwọ́ bò. Kò ní kí markazi má jẹ́ markazi ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sì ní pé kí máàdì má jẹ́ máàdì.
Bẹ́ẹ̀ni.
But ibi tí wọ́n bá ti mú nǹkan, èèyàn ń sọ ní pé ibi báyìí o, ibẹ̀ mo ti mú un.
Òun ni ó túmọ̀ hakíkọ̀ tàríkhíyà àti al-amanatul ilmiyya.
Ló máa ń túmọ̀ hakíkọ̀ Àmánà ilmiyya.
Akramakumullah.
So bó ṣe di pé wọ́n bẹ̀rẹ̀ ni, alhamdulillah.
Alhamdulillah rabbil alamin.
Àwọn wọ̀nyí, Ràúfù rẹpẹtẹ yẹn, ibi ló ti pàdé Ló ti pàdé Alhaja Kudrat
Alhaja Kudrat. Abdulrauf. Allahu akbar.
Ló ti fẹ́. Ọlọ́run ní kó bímọ, ó bí àwọn ọmọ láti bẹ̀ tó ṣe ìyàwó Haji Ràúfù yìí, ó jẹ́ ìyàwó fún inú àwọn Markaz ni.
Allahu akbar. Ó sì ní tafawuk.
Onítàfáwòk dáadáa.
Allahu akbar. Alhamdulillahi rabbil alamin.
Ẹnì kejì tí mo tún fẹ́ mú wá lápèjúwe òun ni Alhaja Rahma, ìyàwó Professor
Murtada.
Murtada Bidmasi.
Tí wọ́n jẹ́ VC wa báyìí.
Wọ́n jẹ́ VC wa báyìí.
Akramakumullah.
Nínú àwọn classmate
Al-Professor Murtada Bidmasi.
Professor Murtada Bidmasi, classmate lòun pẹ̀lú Haji Mashood Jibril.
Naam.
Classmate lòun pẹ̀lú àfáàwà Mashood Abubakar.
Ó bẹ̀.
Kò bẹ́.
Akramakumullah.
Classmate ni Haji Bushra Suleiman. Gbogbo àwọn ilé classmate ni wọ́n ní àti Ambassador Abdulkabir Sayuti.
Ambassador
Gbogbo àwọn eléyìí classmate kan náà ni wọ́n. Ẹni tí ò bá lè dárúkọ wọn wípé classmate mi ní lágbájá yìí, alábòsí ni.
Èèyàn máa ń ní classmate.
Èèyàn máa ń ní classmate ni. So àwọn wọ̀nyí,
Haja Rahmat.
Haja Rahman
Wọ́n jẹ́ ìyàwó.
Tafawuk ni tí ò ń ṣe kékeré.
Allahu akbar.
Tó ń tafawuk yìí máa la àwọn ọkùnrin mọ́lẹ̀
Bẹ́ẹ̀ni.
nídìí kéwú.
Alhamdulillahi rabbil alamin.
Ọlọ́run wá ní pé kó já sí pé àfáà náà ló fẹ́.
Àfáà náà ló ti fẹ́.
Professor Murtada Bidmasi.
Bidmasi.
So mo mú àwọn yẹn wá lápèjúwe.
Gẹ́gẹ́ bí ìyẹn ń jẹ́ lára Madil Markaz.
Ìwọ ló béèrè obìnrin.
Bẹ́ẹ̀ni.
Kò bá jẹ́ mọ́dí, kò bá jẹ́
Mo fẹ́ mú nǹkan jáde ń bẹ̀ ni.
Ókè ara but mọ́dí ókè ṣá mú jáde kò fẹ́.
Ẹ sọ fún wa ní pé alhamdulilayi Ọlọ́run àkọ́kọ́ wípé àwọn obìnrin Mọ̀lánà Sheikh Adam orí wọn kọ́ ìdádí sànàwí. Ẹ wá ní lásìkò tí yìí ẹ fẹ́ ọmọ mẹ́ríkàsì tí ó jóbìnrin tí ó jáde jámíà, tí ò ní jẹ́ jámíà ní Nàìjíríà ń bí, tí ó jẹ́ ní ilẹ̀ Lárúbáwá, pé àmúmọ́ lára mẹ́dí markaz àti hadiru ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun náà ní ibi tí mo fẹ́ mú jáde.
Gbogbo àwọn tí mo kà kalẹ̀ yìí, Ọlọ́run ò ní pé kí wọ́n lọ Jámíà.
Akramakumullah. Jámíà. Naam.
Wọ́n mọ kíw, wọ́n dẹ̀ kọ́.
Naam.
But àwọn ọkùnrin, àwọn tó ń lọ jámíà pọ̀.
Látàrí bàbá.
Látàrí bàbá.
Alhamdulillahi rabbil alamin.
Títí wá dì sìn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni ókè. Níbi tí tàfáwùkì yẹn ń dé, táwọn obìnrin tí wọ́n ń gbawájú. Àwa mú àwọn ọmọ kan tí wọ́n gbawájú.
Wọ́n la àwọn ọkùnrin nínú kíláàsì.
Wọ́n là wọ́n. So ẹ̀yin ẹ wá lọ, ẹ má dákẹ́, ẹ má dúró bẹ́ẹ̀. Àti ní wọn ní Maghrib.
Bẹ́ẹ̀ni. Alhamdulillah.
Alhamdulillah. Ah, máa ò lè dárúkọ. So,
Alhamdulillah, a fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà ni. Ní pé máa dí òun, Ọlọ́run ti papọ̀ mọ́ hádìrù yìí.
Mẹ́jọ Ọlọ́run ti papọ̀.
Àdúrà yẹn wá ń gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan.
Àdúrà yẹn ń gbà.
Bẹ́ẹ̀ni, kama ahsana Allahu kadhalika yuhsinu fima baqi.
Fima mada
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bàbá láìpẹ́.
Alhamdulillah.
A máa rí àlàáfíà yín lò pẹ́, a sì máa rí mímọ̀ yín lò pẹ́ dáadáa. Ọlọ́run wá ní gba àlàáfíà náà yóò máa pọ̀ sí. Albarka ọlá Ànábì wa Muhammad. Bàbá Mọ̀lánà Sheikh Adam, bismillahi kul wallah.
Rahman rahim.
Kul wallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, bismillahi li'ilafi, bismillahi rahman rahim, ilafi Quraysh, ilafihim rihlata ash-shita'i was-sayf, فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. ولقد كرمنا ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.